Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ ni mo wí fún yín lẹ́ẹ̀kan, mo ní àlejò mi ti wà níkàlẹ̀. Àlejò mi, ẹ bá ń kí àwọn aráalé, kí ẹ dárúkọ yín fún wọn.
Gbogbo ará ilé, mo kí yín o. Ẹ kú ilé, ẹ kú ìtẹ́tílókò. Orúkọ tèmi ò tí ì yí padà. Èmi ní Comrade Ayọ̀dèjì Ọpẹ́olúwa, tí gbogbo èèyàn mọ̀ sí OPEC.
Bẹ́ẹ̀ ni, orúkọ bàbá wa lẹ ti gbọ́ yẹn o, Comrade Ayọ̀dèjì Ọpẹ́olúwa, èyí tí gbogbo wa mọ̀ sí OPEC. Ẹ̀yọ́, iṣẹ́ igi làwọn ń ṣe. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ igi ni wọ́n yàn láàyò. Ẹ máa béèrè pé irú igi wo? Lóríṣiríṣi ni, lóríṣi lábala lábala ni iṣẹ́ igi ṣíṣe. Ẹ̀yọ́, àwọn bàbá wa ó máa bá wa yànnàná rẹ̀ nítorí wípé iṣẹ́ igi ni wọ́n yàn láàyò, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n máa bá wa yànnàná rẹ̀ o, torí lálábala lábala ni iṣẹ́ igi yìí. Ẹ̀yọ́, ẹ jẹ́ kí a máa gbọ́ láti ẹnu wọn, torí wọ́n ní ẹnu oníkàn báyìí láti ń gbọ́ pọ̀n. Ẹ jẹ́ kí wọ́n máa bá wa sọ, kí wọ́n máa ṣàlàyé fún wọn. Bàbá wa, iṣẹ́ igi tí ẹ yàn láàyò yìí, èmi mọ̀ pé lábala lábala ni. Oníkálukú ló sì ní ẹ̀ka tiẹ̀ tó dì mú. Àwọn kan wà tí à ń pè ní operator.
Oh, yes.
Àwọn kan wà tó jẹ́ wípé sawmiller ni wọ́n. Àwọn kan wà tó jẹ́ wípé gantry níṣẹ́ tí wọ́n wà. Àwọn kan a máa pè wọ́n ní all out. Àwọn kan wà àti bẹ́ẹ̀. Ẹ mọ̀ wò pé bó o ní gbogbo ẹ̀. Ìwádìí wa ló fi yé wa báwo, torí bá a bá béèrè ìbéèrè, àkọ́kọ́ ṣèwádìí dáadáa kó tó di wípé a ó mọ̀ kọlu ètò. Ẹ yo, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látòrí operator yìí, torí a mọ̀ wípé látọ̀dọ̀ wọn gan-an ní iṣẹ́ igi tí máa ń bẹ̀rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Kí ni, ǹjẹ́ ẹ lè bá wa sọ nípa iṣẹ́ tí ó jẹ́ ti operator nídìí iṣẹ́ igi ṣíṣe yìí?
Ẹ ṣeun. Kí a tó kan operator, onígi la wá igi.
Lóko.
Lóko.
Ẹ ṣeun. Kò sí wọn níbi bójú àlejò bó ṣe wù kó tóbi tó wá tó ń tí ń bẹ lọ́wọ́ mi, bí tí onílé òjò báyìí lọ kò lè. Ẹ̀yọ́, mo mọ̀ pé iṣẹ́ yìí ni ntẹ̀yàn láàyò ni. Bàbá ni wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ sísọ ní ìsinmi, mo mọ̀ pé èmi náà bẹ́ẹ̀ sì ní. Ẹ bá wa yànnà náà láti ibi tí ó ti bẹ̀rẹ̀ àti ibi tí ó parí sí.
Iṣẹ́ igi, àwa onígi là á kọ́ lọ sóko, àwo igi. Kì í ṣe gbogbo igi ni operator máa ń bẹ́. Èmi ó wúlò, èmi kò wúlò. Gbogbo igi kan ní operator, torí igi pọ̀. Ṣùgbọ́n tá a bá ti wági èyí tó ṣe é lò, igi dẹ̀ pọ̀ lóríṣiríṣi, iṣẹ́ olúkúlùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So tá a bá ti rí èyí tó wúlò níbẹ̀, ẹ o àárà ẹ lọ́sẹ̀ wá kan
operator.
Torí operator ló bẹ̀rẹ̀, ó dàbí èèyàn tó lọ yá iron tí ò tí ì fọṣọ.
Ah, ah. Kí ni lè lọ?
Ó ní off NEPA, ó wá lọ yá iron.
Kí ló fẹ́ fi lọ? Kò lè tí ì fọṣọ.
So ó ní ṣe àkíwọ́n múná lọ.
Kó tó fọṣọ tán.
Kó tó fọṣọ. So onígi lákọ́ wági. Tó bá ti wá, àwa pé
Ẹyọ. operator pé mo ti rí gira bí báyìí o.
Ibi báyìí o, ibi báyìí o. So operator àwa gé bó ṣe yẹ kó gé.
Ní oríṣiríṣi tí wọ́n máa ń gé.
ọ̀nà
Ìmíì wọ́n á gé pẹlẹbẹ, ìmíì wọ́n á gé sọ̀rọ̀.
Wọ́n á kọ́kọ́ bẹ́ sílẹ̀ tí wọ́n tó máa gé ní pẹlẹbẹ. Lórí ìdúró tó bá wà ní gẹdú yẹn, ọ̀dọ̀ operator àti bẹ́.
yẹn yóò láti Gé.
Ibi tá a wó sí, tá a rọrùn fún láti là, àti òní pa kankan lára, Ibẹ̀ là á wò tó iṣẹ́ tiẹ̀ nìyẹn.
lára.
Á wò ó wípé ibi báyìí ló yẹ kó lọ.
Kó gé lọ.
Àwa onígi a lè rò pé ibi báyìí là á lọ, kó fi síbẹ̀. Àní ṣé ó ṣe é gé àti òní pa yẹn lára, àní ó da ẹ fi sílẹ̀. Òun láwọn bá ṣe gé ẹ tá a lọ síbi tó dáa.
gé tí Tó dára.
Iṣẹ́ tiẹ̀ nìyẹn.
Torí igi mi à máa wà láàrin kòkó, èmi à máa wà láàrin obì, wọ́n á sì gé ìkan òní pàkan lára.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tọpẹ́tọ̀ nìyẹn.
Iṣẹ́ operator nìyẹn.
Kó wo ibi tí ó wò sí.
Yóò wò sí, tá a ṣe é là fún.
A ṣe la tí ò sì ní ba nǹkan oko ní nǹkan jẹ́.
Ní wọn á gé háǹgì, ó léwu.
Tó bá tó bá lọ
tó ń bá fi sílẹ̀ síbẹ̀, àtàtẹ́gùn bá fẹ́, èèyàn lè wà tòsí níbẹ̀ tí ò ní mọ̀.
Tó lọ ṣe jàǹbá.
Òun lá wò ó, gbogbo tá a di lọ́wọ́ lá kọ́ mú kúrò lọ́nà àkótó gé Igi yẹn.
Kó tó gégi yẹn. Ẹyọ, nígbà tí operator bá wá gégi tán tó là, àwọn kan máa pè kan ní páyàbàyàbà.
Àkó wa ní dédé là o. Iye tó bá fẹ́ là á sí, àwa onígi la máa pé nǹkan báyìí ni kò là á sí.
sọ fún un Bóyá onísọ̀rọ̀ ni o, bóyá onípẹlẹbẹ ni o, bóyá onírúgudu ni o.
Àwọn igi kan wà tí ò ṣe é là ní 3 by 8 àti ò ní wúlò. Ó jẹ́ pé 2 by 2 ló ṣe é là, wọ́n fi la 3 by 8, ó waste. Ẹni bá lò ó, àpálára. So à á sọ pé irú igi báyìí, ìkan báyìí ló máa là sí, ìkan báyìí ló wúlò.
Kò là sí.
Àwa la mọ̀ yẹn. Nípa ní ọ̀là tó fẹ́ sọ yẹn, tí wọ́n bá ti lagi tán, torí ó dàbẹ̀ ni pé iṣẹ́ ìgan ti yé yín díẹ̀, torí ẹ sọ nípa all out.
Bẹ́ẹ̀ ni.
So ẹ sọ nípa apá yàbàyàbà.
Ẹ yo.
Apá yàbàyàbà l'operator máa là. Àwọn àlà sí ìta bá ti ń fẹ́.
Ìyẹn nínú oko lọ́hùn.
Nínú oko. Apá yàbàyàbà a máa ń là níbi tí mọ́tò ò lè dé. Àti agbégi
tí ò lè rìn dé.
Tí ọ̀nà ò dé, tó lè jẹ́nu kòkó àbí inú igbó, jẹ́ pé machine gan ò lè gba Inú bẹ̀.
inú bẹ̀.
So igi yẹn ò dẹ̀ gbọdọ̀ waste. Onípa yàbàyàbà á là.
Ẹ wá là nípa yàbàyàbà ń bẹ̀.
Níbẹ̀. So ní àwọn kan pè ní fàdálà. Àwọn ìlú mi ní Yorùbá wọn ní fàdálà.
Fàdálà, èyí táwa èdè kan bí ń pè ní páyàbàyàbà.
Tí wọ́n ti wá là á, àwa pe àwọn èèyàn, iṣẹ́ igi náà ni wọ́n ń ṣe, torí ọgbọ́n tó bá rọ̀ mọ́gi, bíi dókítà ni, èyí tó ń ṣojú wà.
Bẹ́ẹ̀ ni.
Èyí tó ń ṣe
Bẹ́ẹ̀ ni, èyí tí ń ṣe Bẹ́ẹ̀ ni, èyí tí ń tọ́jú ọmọ kéékèèké.
èyí tí ń ṣe ẹyín. Dókítà ni. So gbogbo wa onígi náà ni.
Bẹ́ẹ̀ ni, operator náà onígi ni.
Onígi ni, torí a kò lè gérin.
Ah, ah.
Igi náà la gé.
Igi ni.
Onígi gbogbo wa. So torí wọn ní akíníṣẹ́ àní timber contractor.
Bẹ́ẹ̀ ni, bàbá tí wàá gégi òǹtọ́ ní páyàbàyàbà.
Bá ti wá gé tán, àwa pe àwọn ní all out, wọ́n á kó débi tí mọ́tò lè dé.
Àwọn oní all out yẹn, àwọn ló máa ń fi, ṣé orí náà fi ń rù ni?
Orí náà fi lè kó.
Ah, kábíyèsí Ọlọ́run.
Orí ni wọ́n á fi rù ú débi tí mọ́tò lè dé.
Dé. Ìyẹn náà fi ń pè wọ́n ní all out.
Ẹ o.
Pé wọ́n kó gbogbo
Wọ́n á kó gbogbo ẹ̀ jáde síbi tí àti kó.
síta. Iṣẹ́ igi làwọn náà ń ṣe.
Iṣẹ́ igi ni.
Nígbà òjẹ́ igi náà ń rù.
Wọn ò gbérin, àwọn ò lè gbé korobá, igi náà ni wọ́n gbé. So bí ọ̀rọ̀ àwọn olóyìnbó ó ní division of labour is a breaking down of a reproduction process into a different stages, each of which is performed by a different person. Olúkúlùkù á mú ètò bá lè ṣe àtàfi di odindi.
ààyè tiẹ̀ Dídí.
So àwọn ìlà kò jáde àti mọ́tò àwọn kó wá sí ìgboro.
Di. Ìyẹn ní abala tibẹ̀ yẹn. Bàbá wa, àti gbọ́tàn òun ní all out pé wọ́n kò débi tí mọ́tò wà. Àwọn kan náà tún wà tó jẹ́ wípé gantry níṣẹ́ tí wọ́n wà. Bàbá tún béèrè lọ́wọ́ wọn ní iṣẹ́ igi làwọn náà ń ṣe. Iṣẹ́ wo làwọn gan, iṣẹ́ àwọn onígantry, èwo tí wọ́n ń bẹ̀?
Ẹ ṣe. Tí a bá ti kógi láti oko, àti ọ̀là ti kó, àti mọ́tò ti kó, ibi tí wọ́n ń já sí náà ń pè ní gantry. Olúkúlùkù lè wọ láti ibikíbi, láti gbèríko. Olúkúlùkù wọn ṣáà lè rà lórí mọ́tò, mọ́tò ajá àkọsílẹ̀. Wọ́n á wá tó lẹ́sẹẹsẹ torí ẹnìkan
wọ́n tó 2 by 2, wọ́n tó 3 by.
Àkòtí ìdíbẹ̀ yẹn. 2 by 2, ìdí ẹ̀rọ ni wọ́n ti la 3 by 2. Òfin ò gbà wá láàyè láti la 2 by 4, 2 by 2 àti 2 by 3 kúrò ní oko. Ẹ̀pákó la gbọ́dọ̀ là á wá.
Pàkó ni páyàbàyàbà nìkan.
Òfin ẹ̀ o, wọ́n á wá tó, torí ẹnìkan lè la oríṣi igi mẹ́fà, méje. Àwọn kan tó wà ní gantry sọ pé setter ni wọ́n, àwọn tó máa ń to igi, iṣẹ́ igi náà ní tiwọn. Wọ́n á ti dúró de mọ́tò.
Kí mọ́tò dé, káwọn rẹ̀ bẹ̀rẹ̀ sí ní tó ni.
àti máa ti ya Àwọn wá to olúkúlùkù sí àyè ẹ̀, torí pé igi ní orúkọ lóríṣiríṣi.
sáàyè
Wọ́n wá tó sí àyè ẹ̀. Ẹ̀ máa ti wá tó, àwọn tó fẹ́ rà ẹ láti ilẹ̀ ní o, ilẹ̀ òkèrè ní o, ilẹ̀ Haúsá ní o, àwọn á wá wò ó. Ọdún bá ti wù wọ́n, àwọn á náwó sí ìtàn fẹ́ rà níbẹ̀.
Bẹ́ẹ̀ni, èyí ni mo fẹ́, èyí mo fẹ́.
Eléyìí eléyìí Wọ́n á kà á. Gantry ni wọ́n á ti ka igi àkọ́n tó kógi lọ sí ìsọ̀. Even àwọn tó ń tà á nínú ìsọ̀, gantry ni wọ́n á ti wá kó àti wọ́n á ṣe lọ kó sínú ìsọ̀ wọn.
Iṣẹ́ táwọn tó ń wà ní gantry ni.
Ẹ o, àkàn jáde síbẹ̀.
Kan rà.
Àtàwọn oníbàárà wa wò ó.
Àwọn tí ó bá ra igi Yóò lọ bẹ̀ lọ rà.
Wọ́n á rà.
Àwọn tó bá tún fẹ́ rà wá sí ìgboro wá tà nínú Ibẹ̀ náà làwọn náà ti máa rà.
Wọ́n á rà á. Bẹ́ẹ̀ni.
Àwọn tó tún gé nínú oko náà, ibẹ̀ làwọn náà ti ń tà fáwọn tó lọ tún ta.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun bàbá wa, ẹ kú àtótónu. Fáfàní ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí amóhùnmáwòrán tí a wà yìí, Kaftan TV Yorùbá, ẹ ò níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò Àkìrìtáyé náà làwà báyìí, abala iṣẹ́ oríran mi, níbi tí a ti ń fomi jomi tó lo ọ̀rọ̀ pẹ̀lú bàbá wa Opec. Oníṣẹ́ igi ni wọ́n, ẹ̀yin ògbóǹtarìgì sì ni wọ́n nídìí iṣẹ́ yìí. Ẹ̀yin ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ kájọ máa gbádùn ara wa tẹ̀ sọ̀wọ́ wájú. Bàbá wa, ẹ kú ohun. Tá bá ní kí a tún wò ó ní pé a ti gbọ́ iṣẹ́ tí àwọn gantry ń ṣe, àwọn kan tún wà tó jẹ́ wípé igi kan ìmí ìyá ọ̀rọ̀ páyàbàyàbà la sọ títí tá a fi dé gantry yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn igi, àwọn kan tún wà tó jẹ́ wípé round log náà ń pè àwọn.
Bẹ́ẹ̀ni.
Bóòlù iṣẹ́ tí àwọn èèyàn ṣe tún rí, bóòlù ṣe tún yàtọ̀ sí páyàbàyàbà?
Ẹ ṣe. Ibi tí mọ́tò bá ti lè dé, so àtọ́n bá ti gégi yẹn, àwọn àgé sí sizes tí wọ́n wá, iye ìwọ̀n tí wọ́n ń wá.
Ìyẹn ní round round.
Ní round yẹn.
Wọn ò ní tí ì là á.
Operator ò ní ṣiṣẹ́ lókùjú pé a kò gé lulẹ̀, àtọ́ bá ti gé lulẹ̀,
kó sì pín bóyá sí méjì àbí mẹ́ta.
Á pín sí ẹsẹ̀ 12 12 nínú òfin nìyẹn. Èmi wà àwọn pè ní ọlọ́wọ́ kùnkùn, òní short length bí ẹsẹ̀ 7. Ìpele méjì máa ń gégi sí nìyẹn, ẹsẹ̀ 7 àti ẹsẹ̀ 12. Ọ̀bẹ tí wọ́n bá ní a special order, àkànṣe iṣẹ́, ó lè jẹ́ ẹsẹ̀ 14, a kò gbọdọ̀ jù bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ lọ.
Ètí mọ́tò lè gbé so àti mọ́tò bá ti débẹ̀, wọ́n á wá gbé. Àwọn kan tó wà, they are loader. Àwọn tó máa kẹ́rù sí orí agbégi.
Gbégi.
Àwọn èèyàn á tún gbé sí orí agbégi, agbégi á gbé wá sí sawmill.
Sawmill.
So wọn ò là á kúrò lóko.
Ìyẹn ló ń jẹ́ round log.
Round log.
Log.
Ní àwọn èèyàn kíkó gbé wá sí gantry, ibi tí wọ́n bá ti là á sí ní sawmill wọn lórí ìbára àti lọ rà á, torí ní àwọn kan wọn kì í lọ páyàbàyàbà, sawmill ni wọ́n wá káàkiri. Ní àwọn kan dẹ̀rẹ̀ apáyàbàyàbà ò ní wọ́n wá. Àwọn mìíràn dẹ̀rẹ̀, méjèèjì náà ni wọ́n Náà ń ṣe.
náà ń ṣe. So ìyàtọ̀ tó wà nínú round log àti páyàbàyàbà ni wípé a máa la páyàbàyàbà sí wẹ́wẹ́ kúrò nínú oko, àmọ́ round log yẹn, wọ́n á gbé bẹ́ẹ̀ Wá sí gbòòrò nínú sawmill láti wá.
wá sí gbòòrò. Bẹ́ẹ̀ni. Àwọn apẹ̀sìn tó fẹ́.
Níbi tí a wá bá dé báyìí, ẹ jẹ́ a mọ̀ wípé oríṣiríṣi igi ló wà. Àwọn kan á ní igi míì wà tó jẹ́ wípé wọn a máa, àwọn àgbà á máa bọ́ kan tó lè gé. Èmi ò mọ̀ bóyá láyé àwọn baba ńlá baba wa nu, èmi ò wá mọ̀. Àwọn kan ní wọ́n máa fẹ́ di ẹ, wọ́n fi bọ́ igi kan kan tó lè gé. Èmi àwọn kan ní kò rí bẹ́ẹ̀, àwọn kan ní ayé ti di ayé Ọ̀làjú.
ọ̀làjú.
Ẹ̀yìn ẹ jẹ́ ká mọ orí àwọn oríṣiríṣi igi tí ó wà àti àwọn ohun tó
rọ̀ mọ́. Ẹ ṣe. Ẹ ń ta bá lẹ́nu àwọn bàbá wa, àpáàpá igi ìrókò, wọ́n á ní igi yẹn lágbára, wọ́n á tó máa ti fi kan lé pé ó máa ń pariwo.
Ó máa ń kùn lálẹ́.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ tèmi ní àti ó tún wá yàtọ̀ sí ti àwọn mìíràn, ẹbí mo ti ń ṣiṣẹ́ igi, mo tún lo igi. Ẹbí mo ti ń ṣe iṣẹ́ igi ní oko wá sí gbòòrò, mo tún lo.
Mo mọ̀ pé ẹ̀yin náà tó ń lo igi torí ẹ máa ń fi igi ṣiṣẹ́ bí àga, bí nǹkan kan.
Igi. So Wípé à ń bọ igi, níwọ̀n ìgbà tèmi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí o, since 1990 tí mo ti mọ̀ pé à ń logi, à ń ṣiṣẹ́ igi, à ń lọ oko tó nígbà yẹn a kò tí ì fi páyàbàyàbà àpáyàbà bẹ̀rẹ̀ sí, a kò tí ì pé 20 ọdún Àtó bẹ̀rẹ̀.
tí páyàbàyàbà bẹ̀rẹ̀.
Torí tẹ́lẹ̀, èèyàn tó bá ṣe tó ń bá mú,
Olùfin.
ẹ̀wọ̀n ni.
Olùfin ìjọba.
Olùfin. Ṣùgbọ́n ẹgbà tó rí ọ̀fẹ́ wà yìí, èmi ò bọ́ gírí. Ṣùgbọ́n ohun tí mo mọ̀, tí wọ́n ti fẹ́ lòdù igi ìrókò, wọ́n á mú ìmọ̀ ọ̀pẹ. Ìmọ̀ ọ̀pẹ. Àwọn awakọ̀ á mú wípé ọ̀dọ́ afẹ́ kó gi yìí o, àwọn á fi sí Àárín ẹ̀, á yọ síta.
abẹ́ igi yẹn.
Wọ́n ní kó lè dé ìgboro, torí àwọn onítọ̀hún bá ṣe, wọ́n ní àtáyà wọn lè jò.
Jò.
Ó lè ṣe, ó lè mọ̀, ṣùgbọ́n a ò bọ́gi ní oko.
So ó túmọ̀ sí wípé ọ̀nà tí a gbà fi ń gbé yẹ̀wò ló yàtọ̀ síra.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bàbá wa láyé àtijọ́, wọn á ní àwọn ń bọ, àwọn ò bọ́, wọn ò pè lórúkọ tí ń jẹ́ káwọn ò fi lè kó.
Ṣùgbọ́n láyé òde òní, ó fi hàn wípé nǹkan kan ní í ṣe pẹ̀lú igi òun.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wọn ò ní sọ wípé wọ́n ò fi Mọ̀rìwò sí i kó ba lè dé ibi tí wọ́n ń lọ.
Wọ́n á fi màrìwò sí.
Ó túmọ̀ sí wípé alágbára ni igi ìrókò òun lóòótọ́.
Bẹ́ẹ̀ni. So Nígbà mìíràn wọ́n ní tó máa fi kan ilé wípé Ó máa ń pariwo, ó máa ń dún, but findings tèmi níbi tí mo wá díẹ̀ dé, tí wọ́n bá kíní kan wọ́n pè ní àṣìgbè hinges, bá fi ìrókò ṣe ilẹ̀kùn, àti bá ti de ilẹ̀kùn yẹn tí ó lè bá ìwà lára àṣìgbè yẹn, ilẹ̀kùn ò ní pariwo o.
Ẹ̀jẹ̀ àtúbọ̀ wọn igi míì. ó máa ń sọ̀rọ̀.
Ṣùgbọ́n tó bá ti pé bíi ọdún kan méjì, a máa pariwo. Ẹ̀yin kíyèsí, ẹ lọ mú epo àbí oil àkẹ́ẹ̀kan sí èyí tó di ilẹ̀kùn yẹn mú, ẹ kò ní pariwo mọ́.
Ṣé ìrókò nìkan ló máa ń ṣe bẹ́ẹ̀ ni àbí gbogbo igi?
Gbogbo igi Ló máa ń ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n pé ń pariwo lókè, igi ò pariwo lókè.
ló ń ṣe bẹ́ẹ̀. Ìyẹn ní àwọn ìwádìí tẹ̀yìn ṣe nípa iṣẹ́ igi tí
Ẹ o bẹ́ẹ̀ ni, igi ò pariwo lókè. Ìgbà tó ń ti bí àwa o, ó lè rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àní ayé ìsìn àti torí ànígbà yẹn, ẹni mélòó ló ń ṣiṣẹ́ igi?
Wọ́n tẹ̀ ní láyé àtijọ́ nǹkan yẹn nígbà wáṣẹ̀ pé béèyàn ò bá jẹun kánú bí ọkùnrin, ó ní ohun tó gbójúlé bí ọkùnrin àti pé nǹkan agbára ni mò ń sọ̀rọ̀ yìí o.
Ẹ o.
Wọ́n ní kò lè wọnú oko débi pé yóò ní ohun ṣiṣẹ́ kí.
Ó yẹ. Fún àpẹẹrẹ, níbi tí wọ́n kọ́ kíní sí ìsìn mother and child, igbó ni tẹ́lẹ̀, àtò dá mi lójú, èèyàn tá a lọ sí ọ̀nà yẹn àmúra igi ló pọ̀ níbẹ̀, igi rọ́bà gbogbo ẹ̀ ló pọ̀. Ìmọ̀ṣá ìjọba ti tún lé kan gbogbo ẹ̀, so ẹgbọ́dá gan òní bí sásí mọ́.
Bọ́lá ti lọ.
Débi tí wọ́n á wọ̀ nù, so igi ò.
Yàtọ̀ sí igi ìrókò, àwọn oríṣi igi míì wo ló tún wà?
Ah, abáníkà máa dárúkọ igi, àdárúkọ 50.
Ẹja kan pọ̀ díẹ̀.
Ọ̀dà ìrókò, igi ọ̀mà, igi dáńtà, igi mọ̀ọ́gánì, òpè masonia, ọ̀rọ̀ dáńtà, ata, ayùnrẹ́, ọ̀bọ̀bọ̀, ìrẹ́, mìláìnà, tíìkì, Black afra, white afra, òpépé.
Afra. Èmi náà mọ díẹ̀.
Òpépé ẹ o, igi kan wọ́n pè ní àwín, ó ní èso dúdú báyìí bẹ̀ níbí, kí ni wọ́n máa ń pè láyọ̀n mẹ̀mẹ̀ ẹ o, a ti discover now, igi tó dáa ni. Igi rọ̀rọ̀, wọ́n ti ń gé, wọ́n ti ń bẹ́ mọ́ngò.
Wọ́n tẹ̀ ní wọ́n ní igi mọ̀ ọ̀pẹ, igi ọ̀pẹ, wọ́n ní wọ́n tún fi ń kanlé.
Wọ́n lò lọ́sùn àti lò ní ẹ, torí igi wà níbí dáadáa ju àwọn àwọn yẹn lọ.
ilẹ̀ míì
So igi
Irú igi ọ̀pẹ báyìí, wọ́n ti ń lò lọ́hùn. Wọ́n ní wọ́n máa ń gé ọ̀pẹ, wọ́n á tún ṣe bí ìpákó, wọ́n á fi kan.
Wọ́n lò.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Ṣùgbọ́n igi ní in tó wúlò fún o. Gbogbo igi ní igi, ṣùgbọ́n in tó lúkúlùkù dáa fún ọ̀tọ̀ọ̀tọ̀.
Ok, ká wá ṣe báyìí pé béèyàn ó bá kan ilé, ilé gbígbé, téèyàn ó ṣe bí ilé kíkàn, irú àwọn igi wo lèèyàn lè fi kan?
Ẹ ṣe, tá a bá rí ọ̀rọ̀ dáńtà, ìrókò, ata, ìṣin.
Ṣèṣe ata tá à ń jẹ, ṣèṣe igi ata tá à ń jẹ?
No, igi yẹn máa ń ta, ó ní bí ẹgbẹ́ lára, so a tún máa ti ń là á, òórùn ẹ̀ la fi ń pè ní Ata la fi ń pè ní ata.
ata.
So àwọn sayùn rẹ̀ ètò bá dúdú dáadáa bíi àwọn pé masonia, so igi tá a lè fi kan lé.
Tá a lè fi Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣàwọn ẹ̀ṣọ́ inú ilé, tá a bá fẹ́ ṣàwọn ẹ̀ṣọ́ inú ilé, bí irú àwọn igi wo la tún lè lò láàrin?
Ẹ o. Ẹ ṣe. Ó bá jẹ́ bí nǹkan tá à ń kó aṣọ sí àbí tá à ń gbé àwọn TV àti tá à ń gbé lé, igi ọ̀mọ̀ ló dáa.
Ọmọ.
Wọ́n ní
Ó máa ń dàbí ẹni pé ó ní kọ́lọ̀kọ́lọ̀ yẹn.
Igi ọ̀mọ̀ so máa ń sọjọ́ máa rí bí brown rẹ̀súrẹ̀sú. Igi ọ̀mọ̀, wọ́n ní igi pọ̀ nínú igbó aká tó fi igi ọ̀mọ̀ gbẹ́ gbẹ̀du. Mo fẹ́ lè sọ pé ní gbogbo igi, ó kàn pé ó ní tó wúlò fún ní gbogbo igi, òun nìkan ó dání lójú pé ó gbó o, kò gbó o, kì í ju.
Kì í ní kòkòrò.
Ó gbó kò gbó, kì í ju.
Ṣùgbọ́n kò ṣeé gbé káàkiri, èyí tó máa ń wà ní ojú kan bíi wardrobe, àwọn shelf, center table, èyí tó lè ṣe ojú kan, but wọ́n bá ti ń gbé kiri, ó jẹ́ igi tó rọ̀.
Tó máa tètè fara.
Àfàmìlà ní ojú kan, ò bá lò 500 years, Ibẹ̀ là wà.
Ibẹ̀ là wà. Adúró dìgbì.
Adúró.
Ẹ ṣe bàbá wa, ẹ kú àtótónu látẹ̀kàn, ṣe púpọ̀, ẹ ṣeun, ẹ ṣeun. Tí a bá wá dé kí a wo iṣẹ́ igi yìí gẹ́gẹ́ bí iṣẹ́ tí ó yé yín yékéyéké, àwọn ìpèníjà wo lẹ lè sọ gẹ́gẹ́ bí àwọn nǹkan wo lẹ lè sọ gẹ́gẹ́ bí ìpèníjà tí ó ń dojúkọ iṣẹ́ yìí?
Ah, ó pọ̀ o, ó pọ̀, torí ní ìgbà mìíràn igi lè wà nínú oko kí ọ̀nà ó bàjẹ́ àbí kí bíríìjì ó já, àádẹ́ ti náwó náwó sórí igi yẹn.
Ah, kábíyèsí Ọlọ́run.
Ó lè bàjẹ́ síbẹ̀ àti tí láì kó má lè kó àkọ́dẹ̀ worth millions of naira àti àfarabá já, pàápàá nígbà òjò, igi á wà níbẹ̀, ọkọ̀ ò ní lè lọ.
Kéèyàn má rọrùn. Lọ bẹ̀ lọ kó.
Bẹ́ẹ̀ ọkọ̀ mìíràn á lọ, ó lè lo ọ̀sẹ̀ 2 á bàjẹ́ síbẹ̀, àtúwàgbò wá gbé mẹkáníìkì.
Kó tó jáde.
Àwọn tá a tún rà bíi àwọn ẹ̀yà ara mọ́tò, èmi àtún lè dàkú má bá a tún padà títí. So ìpèníjà àti àwọn ó pọ̀.
Ká sọ wípé ọ̀nà gangan ni ìpèníjà tó jẹ́ bàbá.
Bẹ́ẹ̀ ni.
La kọ́nà bá dáa, tí gbogbo ojú ọ̀nà yìí dáa, Afárá ọtí tó lọ sọ́nà oko tí gbogbo ẹ̀ dáa, Mọ́tò á máa lọ, á máa bọ̀.
Àtó dára. Bẹ́ẹ̀ ni. Ìpèníjà kejì ò ní operator.
Ah, àwọn tí ń bá yín gégi.
Ẹ o, tí wọn ò bá gba owó, àwọn lásọ pé ẹ fún mi ní 400,000, àjẹbẹ́ mi ò lọ. Igi dẹ̀ wà lóko, a lè fadágé, a dẹ̀ lè gé.
Àti ẹ̀gbọ́n púpọ̀ àwọn míì àgbowó lọ́wọ́ yín.
A gbọ́dọ̀ kówó yẹn fún wọn.
Á sá lọ, wọ́n á tún lọ gbowó lọ́wọ́.
Àtà bá kó fún wọn, wọ́n lè má làági ju 10,000. Àwọn àdẹ̀gbé ẹ̀rọ gbogbo ẹ̀, wọ́n á sá lọ. A lè wá ẹlòmíì lọ́dún 10 ká má rí. A wà ní reserve, èmi àtúnlọ́bòmíì. So àwọn àtúgbówó lọ, ìgbésẹ̀ àtúwọ ilé.
Kí wàá ní ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ọlẹ́ operator? Torí mo gbọ́ nínú ìwádìí tí mi ṣe wípé operator yìí gan tún jẹ́ ìkan gbòógì nínú Ìṣòro tí ń dojúkọ iṣẹ́ igi yìí.
ìṣòro ni.
Wọ́n ní ẹlòmíì gan nínú àwọn operator yẹn á gbowó lọ́wọ́ Mr. Alágbájá, á gbà lọ́wọ́ A, á gbà lọ́wọ́ B, á wà ná pápá bòrà. Kí ni ọ̀nà àbáyọ tí ẹ̀yin lè rò wípé ó lè jẹ́ n tí ó fi lè kojú ìṣòro àwọn operator dé yìí?
A ti tagbọ́n tagbọ́n ẹ̀ o. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn tá a fi ṣe alága gbogbogbò bíi akọ̀mùrẹ́ Benjamin, ó gbìyànjú, ṣùgbọ́n ẹ bá fọlọ́pàá mú wọn, àáfi wọn lẹ̀ náà ni, torí pé àwọn bá wà níbẹ̀, àkọsí tí Àkọsí tó fẹ́ dà.
tó fẹ́ dà.
So n ta lè ṣe, Ọlọ́run ló lè dá sí, àti pé tíjọba bá fúnra ẹ̀ tó bá lọ sọ pé tó bá ti gbà àká ní ìwé tí wọ́n máa kí ọwọ́ bọ̀, ọ̀tún bá lè ṣe yẹn tí kò dẹ̀ ní òfin nínú.
Onígi rẹ̀ kò.
Bẹ́ẹ̀ ni, tó ká dẹ̀ má fi òfin sọ́wọ́ ara wa, akáfi táwọn agbófinró, ìwé báyìí o ti sáìnì ẹ̀, èló la fún ẹ, iye báyìí, àtó bá parí iṣẹ́ mi, iye o lè lọ, àtó bá dẹ̀ lọ, Onídùúró ẹ á dúró, tó yẹ pé ó wà nítòsí ìta dúró fún ẹ.
Ó lè lọ Kò dáa.
Àtà bá lè ṣe ìyẹn, onídùúró gbọmọ ẹ tá dúró fún pé jọ̀ọ́, àwọn akóbá mi á dẹ̀ jẹ́ èèyàn tó wà láàrin ìlú ìtónílé tó jẹ́ pé àti ò lè sá. So a kò máa dúró fún wọn. Ìgbà ni wọ́n á ṣe òótọ́, torí èmi àgbo lọ́wọ́ lágbájá, lọ́wọ́ tàmẹ̀dò àti gbogbo ẹ̀, á dẹ̀ tó dúró, á ní àmì ò ṣáàṣá, àmọ́ ṣáà ṣiṣẹ́ àdẹ̀ nílé pa.
A máa lo kóńgbà.
Á lò.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣe púpọ̀, ẹ kú àtúntò, ẹ ṣe ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá nílé lórí ìkànnì Kaftan TV Yorùbá náà la wà ó. Bẹ́ẹ̀ ni, lórí ètò Àkìrìkáyé náà la ṣì wà báyìí, lábala iṣẹ́ ìran mi náà là ń wà, la ṣì wà lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí a ti ń bá bàbá wa Òbẹ́kì sọ̀rọ̀ lórí iṣẹ́ igi èyí tí wọ́n yàn láàyò. Bàbá, tí a bá ní kí a tún wá wò ó, a ti ń darí bọ̀ nílé, ẹ̀yin ò rí question kan àbí méjì tó kù yìí, ẹ jẹ́ kí n máa béèrè pé ètò ìṣúná ọrọ̀ ajé Nàìjíríà èyí tó ṣe bí ẹni pé ó pakasọ yìí, kí ló ní ṣe? Ǹjẹ́ ó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé iṣẹ́ igi títà, iṣẹ́ igi yìí?
Dáadáa, ó ní í ṣe, torí ètò ìṣúná ọ̀rọ̀ orílẹ̀-èdè wa yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, àbá ti ń sọ̀rọ̀, wọn gbà kí wọ́n lóòdù igi.
Ọgbọ́n àwọn tó ń rajà, ògbógi wọn wà ní gantry. Ó wà ní àwọn ní kílọ̀fù, àwọn ní wọ́n ní kọ́ máa tí kògi wọ ilé, wípé èyí tó ìwà ńlẹ̀ Kò tí ì tán, wípé wọn ò ríbi kó sí níbi tí wọ́n ń kó lọ.
kò tí ì tán.
Tí ọrọ̀ ajé bá dára, èyí tó á lo igi ìta gbogbo ẹ̀ á lọ. So ó wà fẹ́ ti Ọkọ̀ sí kan tí ò tẹ̀ fi ọwọ́ bà àtọ́ bá dẹ̀ pẹ́ ní àwọn gan mìíràn wà, wọn ò gbọdọ̀ pẹ́lẹ̀ bí igi funfun àtàwọn sá máa ń kó lọ́wọ́ yẹn.
Ó wà fẹ́. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Àtọ́ bá ti pẹ́ nílẹ̀, àfúyẹ́, àkòdẹ̀ṣe lò mọ́, ẹgbẹ̀sẹ̀ tó wọlé.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé bàbá wa, kí wàá ní ẹ lè ṣe nímọ̀ràn fún àwọn ọ̀dọ́? Torí a rí wípé nǹkan mẹ́wàá ń ṣẹlẹ̀ nígboro látàrí àwọn ọ̀dọ́ wa. Mo dẹ̀ lérò wípé Yorùbá ló pòwe, ó ní ọwọ́ tó bá dilẹ̀ báyìí lèṣù yá lò.
Lèṣù ń bẹ.
Kí lẹ ní ní ìmọ̀ràn fún àwọn ọ̀dọ́ wọ̀nyí?
Ẹ ṣe aṣáájú ohun gbogbo. Inú mi dùn sí béèrè tẹ́ béèrè. Ó yẹ kí ìjọba ó kí àwa oníṣẹ́ igi wípé a gbìyànjú. Èyí tá a mú kúrò ní òṣì àti ìṣẹ́ ní ayé àwọn ọ̀dọ́ tó níṣẹ́ ṣe ni o, torí àwọn ọ̀dọ́ kan wà, wọn ò ní wọ́n ń ṣa iṣẹ́ ṣe ni, àkèké pé wọn ò fẹ́ ṣiṣẹ́, àkèké tí màá sọ, àwọn ń ṣa iṣẹ́ ṣe.
Èyí tó wọ́n wò pé mo lè ṣe Ṣe lé.
Iṣẹ́ ìdọ̀tí. Èmi ò fẹ́ lọ kó alọ́nà rọ́ọ̀fù. Àkọ́tí èmi àmú àmàlẹ́yà ebi tí rọ́ọ̀fù jù, mi ò lè lọ o, àkọ́tí dénú oko o. So ṣùgbọ́n nípa iṣẹ́ igi, àwọn tó ń load ní all out, operator boy, ẹni gantry, gbogbo ẹ̀ ní ẹnìkan lè lo òṣìṣẹ́ 40 ẹyọ ẹnìkan tá pé ata máa jẹ lórí igi yẹn, ó mú díẹ̀ kúrò. Ṣùgbọ́n fún àwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká wá nǹkan ṣe. Iṣẹ́ wà tá a lè ṣe, àti tó kàwé, èyí tí ò kàwé.
àti tí ó
Iṣẹ́ wà tá a lè lo ìwé tá a kà àti a lè fi ṣe. Àmọ́ wọ ọkùnrin kan, in fact, ó ṣe àwọn nǹkan kan, òfin rẹ̀ ń tà káàkiri, ògbìyàn ló bá rà. Ìwé orí ẹ̀, ọgbọ́n orí ẹ̀ ló fi ṣe. Ó jókòó, ẹ jọ̀ọ́, màá yá òyìnbó lò, let us create for others to copy and not to copy others always. Ẹ̀dá kan sílẹ̀ káwọn gan ló pé à ìkàn báyìí, ẹni báyìí ló
Ó tiẹ̀ dá kéèyàn máa kán máa copy èèyàn.
Èèyàn kó ṣe.
kéèyàn Máa wò pé mo fẹ́ jáwò kọ́ṣe.
Àmọ́ rọ̀ wọ́n, èyí tó fẹ́ ṣe lọ́kàn yẹn, ó lè má tí ì wá. Èyí tó bá ìwá ṣe fi lé ọwọ́ wọn ní ẹnìkan la máa fi lọ́wọ́ jẹ omi. So ẹjẹ́ àṣekan náà, èmi à wá. Mo rẹ́ ẹni tó ti gate man, tó gbé certificate yẹn, tó gbé party àti apply fún gate man láti gate man. So àwọn dẹ̀ ń wo iṣẹ́, ah, ẹ̀wé wo ló kà oníbà, ah, àwa ètò òsọ, ah, àtiwá wá àríṣẹ́, àwọn dẹ̀ gbé kúrò ńbẹ̀.
Sì di ńlá. Wọ́n gbé síbi tó
Àwọn promote yẹ ṣe everything ó ti yé. Èyí àìṣe kan ná akótó rí òmìnira ṣe àkàṣà wá iṣẹ́ kan ṣe. Iṣẹ́ kíkọ́ ni o, iṣẹ́ igi ni o, iṣẹ́ igi ń sìn wọn kọ iṣẹ́ ẹ̀jẹ̀ wá ìkan ṣe. Èmi àṣì ṣọ́ọ̀bù alóhùn wa akọ̀wé eré ọ̀fun rẹ̀ ní oṣù kò pé 20,000. Ètò sí ṣọ́ọ̀bù ní akọ̀wé tá wá àwọn nílò lágbà sá ní 20,000. Ìyẹn tó pé àgbà 8,000 gba 10 a ní kí ló ń fẹ́ fi ṣe àgùdẹ ní kankan tó ń ṣe, ó pèfà kó máa rìn kiri.
Kó máa rìn kiri.
Ìmáa ṣe é ná àkó wá ìmí ẹ̀jẹ̀ wá ṣẹṣẹ.
kó tó máa rí ńlá, kó tó rí ńlá. Fìkan ṣe kan náà. Ẹ ṣe bàbá wa. Ṣùgbọ́n kó tó di pé ẹ máa lọ lórí ètò yìí lónìí, àwọn oníṣẹ́ igi bíi tìyín lóríṣiríṣi ẹ̀ka tí wọ́n wà, operator ní o, àwọn tí ń ṣiṣẹ́ ní gantry ní o, àwọn buyer ní o, àtàwọn olùbárà yín gan tí wọ́n wá ń bá yín rà, àtẹ̀yìn tẹ́ ẹ̀ tún tà á fún àwọn èèyàn, ìmọ̀ràn wo lẹ ní fún wọn?
Ẹ ṣe, ẹjẹ́ àjọ lóòótọ́, torí nínú iṣẹ́ igi àtàbà nípa ọ̀tàn ara wa, àwọn kan wà níbẹ̀ àti wọn jẹ́ lóòótọ́. Àwọn á gba owó lọ́wọ́ àwọn tó ń rà lọ́wọ́ wa wípé a ò rówó ṣiṣẹ́, àákógi fún ẹ, èèyàn á dẹ̀ fún wa ní owó, wọ́n á dẹ̀ lagi yẹn, wọ́n á kó lọ sí ibìmí, torí pé gantry tó wà lóńdó is more than 10 or 20.
Àwọn máa pèsè
Àwọn á dẹ̀ darí ẹ̀ kúrò níbì kan, wọ́n á kó lọ sí ibì míì.
wọ́n gbé lọ bí
Igi kọ́ á lọ́nà ò dáa, igi kọ́ Alójò lórọ̀, igi kọ́ sálólóko sáló ti di gbèsè, igi kọ́ alẹ́ ẹ̀rọ bàjẹ́.
Alọ́nà dáa.
Bẹ́ẹ̀ ó dẹ̀ ń kó igi Èèyàn tó fún ẹ lówó yẹn, ṣé o fẹ́ kí tiẹ̀ ó bàjẹ́ ni?
Igi jáde.
Ó fún ẹ pé kí tiẹ̀ ó dáa, ìyàwó á jẹ, ọmọ á jẹ. Ìwọ sọ pé kí tó olóore ó gbé.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀ máa kàn sọ pé Ọlọ́run wà, ẹ̀bẹ̀ èèyàn rí ẹ, Ọlọ́run òun wẹ̀.
Ọlọ́run
Òótọ́ Ó ṣe pàtàkì.
ó ṣe pàtàkì.
Òótọ́, ìmọ̀ràn mi kan nìyẹn, àká jẹ́ olóòótọ́ nídìí iṣẹ́ wa.
Ẹ ṣé bàbá wa, ẹ ṣé púpọ̀. Wọ́n ní kí gbogbo àtòǹbàrà, àtẹ̀ntì ń tà, àtẹ̀yìn operator, àtẹ̀yìn tẹ̀ wà gantry, ẹ̀yìn ọ̀la òtún gan pàápàá, wọ́n ní kí gbogbo wa ká ṣe kí ni, ká jó lóòótọ́. Wọ́n nítorí òótọ́ ṣe pàtàkì nínú ayé ẹ̀dá. Bàbá wa, ẹ bá wa kí àwọn ará ilé kí a máa fèyí ṣèlọ lórí lábala iṣẹ́ oríran mi tòní. Mo lérò pé tàbá pè yín jọ̀ mí pẹ́ ó padà wá.
Dáadáa.
Ẹ bá wa kí àwọn ará ilé lẹ́ẹ̀kan sí, kẹ́ ẹ dárúkọ yín fún wọn.
Gbogbo ará ilé, ọmọ kí yín o. Ẹ̀yin là ó máa bá o. Ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́. Èyí tẹ́ fi ń gbọ́ wá, etí náà ò ní di.
Àmín.
A sọ pé ẹ kú tẹ́tí lóko.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ní Comrade Ayọ̀dèjì Ọpẹ́olúwa Akíntáyọ̀, ìtànpè ní OPEC. Ẹ ṣeun.
Ẹ ṣé púpọ̀. Ó náà ni ẹ ti gbọ́ lónìí lẹ́nu bàbá wa OPEC. Wọn ní ká jó lóòótọ́. Èmi náà tó ń fàsìkò sọ fún gbogbo ẹ̀yin olùwòran, ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, wípé gbogbo iṣẹ́ yòówù kí a máa ṣe, ẹ jẹ́ ká ṣe kíni, ká jó lóòótọ́. Mo ń bọ̀, mi ì tí ì dé o. Ẹ jẹ́ àjọ wo ohun tí Àwẹ̀ní Ẹlẹ́ṣà tó ní fún wa lónìí.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.